Tó nípa ọmọ òòjọ́ bàbá.
Ẹni tó kọ date yẹn, ṣé ọmọ ọba Lámìdí ní lóòótọ́?
Ẹ máa gbọ́, ọmọ ọba ní ìgbà tí mo wà ní palace àgbàtara wa. Ìdí tó dẹ̀ fi jáde, ṣe ń gbọ́ nǹkan tó.
Ah, Dami Daminko, no evidence, you go explain tire. Èyí ni comment tó kún comment section nígbà tí controversial blogger ní Esabod tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú olórí Aláàfin tẹ́lẹ̀ rí, baby mama fún Portable tẹ́lẹ̀ rí, Dami Daminko. Ah, gbẹ̀gẹ̀dẹ̀ gbiná, ó mà ní kíní kan ṣe láàfin Ọ̀yọ́. Kí ló ló ṣẹlẹ̀? Ó ní Aláàfin ò ṣe é. Kí ló ní ò ṣe? Ọmọ ní Portable ló ń ṣe kíní kan. Kí ni Portable ń ṣe? Ah, bó ṣe ṣẹlẹ̀ rèé lórí ètò àtọpinpin. Ẹjá wò ó, ẹjá gbọ́.
Kò tí ẹ dìgbà pé à ń ṣe DNA. Tó bá dẹ̀ ní kí n lọ ṣe DNA, I'm ready to do it. Mi ò kàn fẹ́ máa dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan tó so mọ́ pa tó mọ̀ pa ọ̀rọ̀ ọmọ ẹ̀, so mi ì nídìí láti sọ yẹn. Ẹ tó nípa ọmọ òòjọ́ bàbá.
Ẹni tó kọ date yẹn, ṣé ọmọ ọba Lámìdí ní lóòótọ́?
Ẹ máa gbọ́, ọmọ ọba ní ìgbà tí mo wà ní palace àgbàtara wa. Ìdí tó dẹ̀ fi jáde, ṣe ń gbọ́ nǹkan tó fi ìdí ṣèbóhun náà ilé ọkọ ṣó wà nílé ọkọ ọmọ lẹ́yìn ọmọ méjì. Ìdí tó ṣe jáde, ó ní pé ó rí pé aláyé yẹn ó rí bàbá yẹn fi ló ṣe jáde, lòun náà ṣe wò. Àǹdẹ̀gbà tó tún gbọ́ pé mo fẹ́ padà ló ṣe jáde. Kò ṣe jáde látọjọ́ ìpọ́nmọ yẹn ń ṣọmọ bàbá.
Gbọ́ tó sọ lẹ́ẹ̀kan, farabalẹ̀ o. Mo ní kí ló mú lọ fẹ́ bàbá yẹn fún oníbàbà tí kò kó lábẹ́, báwo wọ́n ṣe fún ẹ lóyún?
Mi sọ pé bàbá olùkó lábẹ́.
Ṣé Ṣé òun play kínní lórí Facebook?
Èmi ò sọ pé bàbá olùkó lábẹ́ ọmọ mi.
So in case máa fẹ́
Mi ò sọ pé bàbá olùkó lábẹ́ Ah, mi ò sọ yẹn, ọmọ mi.
arúgbó tí olùkó lábẹ́. Olókòwò ni bàbá yẹn ní.
Ah, mo dáràn. Ẹ wò mọ́ mi, ẹ wò ẹṣẹ gbogbo yẹn, má bínú.
Bàbá mọ́.
Olóyè àdìmọ̀ pé wọn náà olóko mélòó ní
Ẹ wo, ẹ má
Ó sọ lẹ́ẹ̀kan, ó sọ lẹ́ẹ̀kan.
Mi ò fẹ́ máa trend kiri, mi ò fẹ́ máa trend kiri.
Ìwọ tó ti ìwọ tó ti trend.
Èèyàn ọmọ wíìsì tó máa help Kọ́ máa gbé mi, kọ́ ṣàgbé mi sí nǹkan gidi.
Ó ti popular tó fi dọ́dọ̀ àgbà.
Ó Owó nọ́mbà 5.1 ló wà mẹ́ ó ti popular.
Ó máa gbé mi. Ẹ kọ́ máa gbé
Jẹ́ tí wọ́n bí ẹ léèrè nǹkan kan tí ò tún wá.
Gíga mi nìyẹn, lágbára Ọlọ́run. Ẹ tó àwọn blogger kan máa gbé.
Ṣé mọ̀ pé bó ṣe kókó lọ́dọ̀ Lámìdí náà nìyẹn tó sá lọ? Béèrè ọ̀ọ̀, ṣé Wùmí ló yọ ẹ́ kò ní ààfin Lámìdí tó fi sá lọ? Ṣé ìṣe pé wọ́n fi ọmọ orí igbá wọ́n fi ṣiṣẹ́ pé kò ń rí ìdí ìjókòó? Ṣé o pé tó ṣe lọ́dọ̀ Portable náà ló ṣe lọ́dọ̀ Lámìdí? Ṣé bàbá ló lé ẹni wọ́n ló sá lọ? Ó di wẹ́lu àdándorí kodò.
Owó ṣe ẹyẹ.
Ó wò ṣe ẹyẹ bó ṣe ń
Ó sá lọ ọ̀dọ̀ Gistlover láti gbóhùn ẹ̀tọ́ dáwó fún.
Ọdún àgbà blogger lélẹ́yìí.
Ọ̀dẹ̀ dáwó fún tán, ọmọ mi travel ni.
Mo bí ẹlẹ́rìí kí ló tó fi sá kúrò láì
Ó gbafẹ́ lọ ni.
Ó ló lọ kọ̀tà ń gbà yẹn.
dágbére. Ṣé Wùmí náà ló lu ẹ sọ̀rọ̀ ẹ ló lu ẹ kò ní tó ń gbé lọ́fẹ̀ẹ́?
Ìbá ṣáà ti pèrè tí wà. It is well.
Ó ti lọ́nú ẹ̀mí báyìí.
Mi ò lọ, mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Malaika túra Malaika.
Ìfẹ́ òkè wọ́n lọ́ba òǹkọ́yàwó, kí ló mú ẹ kúrò ní pálásì ọbẹ̀ Ẹ̀yọ́? Torí pé odó kó lọ.
Ó lọ vacation.
Aṣẹ́wó ló gbé ẹ kúrò ńbẹ̀, wọ́n tẹ̀ ẹ kúrò ńbẹ̀ náà. Ní tó mú ẹ kúrò, bọ́kọ̀ mi bá tún fẹ́ lẹ́nìí, ó ti fi
Àbí mọ́mí, ṣé mi nìkan mo kúrò lọ́dọ̀ bàbá yẹn? Mọ́mí, ẹ jẹ́ kí n béèrè, ẹ ní pé kí ló mú mi, ṣé mi nìkan mo kọ́kọ́ kúrò lọ́dọ̀ bàbá yẹn?
Ta ló kọ́kọ́ kúrò?
Ẹ wọ̀n mọ́mí, ẹ wọ ẹjá gbàgbé Ẹ bá mi wá bí life mi ṣe máa da lẹ́yìn náà bá ní
Sọ pé mo wọ́n gbé sórí yẹn wá fún mi. Àwọn ìgbàgbé ọ̀rọ̀ ẹ lọ YouTube, ọ̀rọ̀ ẹ lọ YouTube tí mo máa download.
Ẹ bá nírú mi lọ́mọ, ẹ fẹ́ káyé mi bàjẹ́.
Èmi ò tiẹ̀ bímọ rí.
Ẹ jọ, torí Ọlọ́run, tí bá ṣe anybody, ẹ má bínú, ẹ bá mi bẹ ẹ máma.
Fúnra ẹ ló Fún rẹ̀ ló fi.
Ẹ bá mi bẹ ọ̀gá mi.
Torí èmi ò bímọ, number one.
Mọ́mí, Ọmọ mi lọ school lọ́la, mo fẹ́ try láti wá
Jẹ́ ká jọ búra wa, farabalẹ̀ nífẹ̀ẹ́ àwòrán ìrọ̀rọ̀. Ìbàdàn ní Ìbàdàn ní jẹ́ fún ẹlẹ́sìn tó sọ, jẹ́ fún ẹlẹ́sìn.
Ah, mi lè ní Ó dà.
Ó ní tí n bá rí wẹ́ arísórí ayé rẹ ti wà níta already. Òun dójú ti ẹbí Aláàfin Ọ̀yọ́.
Ok, tẹ́ bá tẹ́ bá ti mọ́mì, tí mi bá ti ok, torí pé mo wà
Bí mo ṣe máa wú ẹ tí mi ní wọ́n lámìdí.
Mo wà online, mo máa kúrò online for everybody. Mi ní kú o, ṣùgbọ́n máa kàn sá lọ tẹ́ bá ti rí mi mọ́.
Ẹ ìtìjú ni ohun tó bá sá lọ náà, ìtìjú ni bó bá sá lọ náà, orúkọ yẹn ti wà lórí YouTube. Ó kú better kó lawọ́ ẹ̀ kó kúkú mọ̀ ṣe ṣó rẹ lọ.
Ìgbésí ayé ẹ̀ láàárọ̀ ọjọ́, ó fẹ́ bàbá at the age of 19, òun gbé ààfin ọ̀fẹ́, wọ́n kó yín lọ London. Kí ló kó lọ́dọ̀ Aláàfin fún? Torí pé onídòkúdò tán pé ẹ̀ gangan ni ẹ́. Ṣé òǹdó àwọn olóyè ni àbáwọn akọ́dà ló gbé ẹ kó láàfin? Sọ pé the same thing mo fi pé kí ló gbé ẹ kó lọ́dọ̀ Portable tó ń tọ́jú ẹ̀?
Àǹtí mi.
Tó o bá continue jẹ́ màmá ẹ̀ gan, màmá ẹ̀, mo mọ̀ pé ìyẹn náà ṣì wà ní ọwọ́ oko. Mo rí tí ìyẹn ṣe chat, mo rí tí ìyẹn náà ń ṣe chat. Kọ́ bá níjọ́ tí ìyẹn bá tún ṣe chat, màá ní kó jọ ẹ̀, màá bí léèrè pé kí ló dé tó kù lé ọkọ àárọ̀ àtọkọ kejì. At least àwọn tá a fà kùsẹ̀ ní ìsàlẹ̀ kúrò tó pa alábọ̀dó làwọn tèmi ń pàdé. Ilé ọlá ni wọ́n gbé ẹ sí láàfin. Bàbá ń kó yín lọ ìlú òyìnbó, aṣọ kan náà gbogbo yín wọ̀. Kí ló tó fi kókó mẹ́ yẹ? Kí ló mú ẹ tó Portable náà tún gba mansion fún according to him, ó tún kó kúrò mẹ́. Ọmọ pàdé náà dìbò Ibi tó máa land sí òní dà.
Ilé POP.
Kí ló dé? Egbé ti gbé ọ lọ ni.
Ó ti sá lọ.
Tó ti lọ ni.
Ah, ó ti lọ.